Ọ̀kan pàtàkì lára àwọn agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní tí ó wà lọ́gbà ẹ̀wọ̀n ní ìlú Adó-Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì, Délé Fárótìmí yan Amòfin Tọ́pẹ́ Tẹ́múkùn. Ó mà ti ṣàlàyé, ó ti jẹ́ kó di mímọ̀ nǹkan tí ó bá Délé Fárótìmí sọ nínú ọgbà ẹ̀wọ̀n lórí àbẹ̀wò tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, tó ṣe sí gbajúmọ̀ àgbà amòfin ilẹ̀ Yorùbá ní Amòfin Afẹ́ Babalọlá, Senior Advocate of Nigeria, SAN, tó sì jẹ́ kó di mímọ̀ pé Délé Fárótìmí sọ fóun nínú ọgbà ẹ̀wọ̀n pé òun kò mọ ohunkóhun nípa bí wọ́n ṣe lọ ń bẹ Afẹ́ Babalọlá o. Ẹ rántí pé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn láriwo sọ káàkiri gbogbo Nàìjíríà nígbà tí àwọn ọlọ́pàá láti ìlú Adó-Èkìtì tí wọ́n ya bo ilé Délé Fárótìmí ní ìlú Èkó tí wọ́n sì gbé e lọ sí ìlú Adó-Èkìtì. Nígbà tó ń débẹ̀ náà jẹ́ kó di mọ̀ wípé Amòfin Afẹ́ Babalọlá, ẹni ọdún 95, 95 years, ìní ó kọ lẹ́tà fisùn ètò olóyìnbó ń pè ní petition sí àwọn ọlọ́pàá wípé nínú ìwé tuntun kan tí Délé Fárótìmí kọ, ìyún Nigeria and its Criminal Justice System, níbẹ̀ ló ti bà òun lórúkọ jẹ́, tó jẹ́ kó di mọ̀ pé lára àwọn tó bà ètò ìdájọ́ Nàìjíríà jẹ́, òun Afẹ́ Babalọlá jẹ́ ọ̀kan pàtàkì nínú wọn, àti wípé òun máa ń fún àwọn adájọ́ ní àbẹ̀tẹ́lẹ̀ láti dájọ́, láti gbé ẹjọ́ ààrẹ fún ẹlẹ́bi àti ẹjọ́ ẹ̀bi fún aláre ni. Ṣá o, ọ̀rọ̀ yìí ló dariwo káàkiri Nàìjíríà, tó pọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ sí Afẹ́ Babalọlá pé kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n níṣe ni Peter Obi tí Délé Fárótìmí tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn àti alátìlẹ́yìn ẹ̀ ìlú màgbà ìlú Adó Èkìtì lọ ní ọ̀dọ̀ Afẹ́ Babalọlá, tó sì lọ bẹ̀ bàbá náà wípé kí ó fi Délé Fárótìmí sílẹ̀ àti pé kó tú sílẹ̀ nítorí pé yóò ṣe nǹkan tó bá ní kó ṣe. Lẹ́yìn tí Peter Obi tó kúrò lọ́dọ̀ Afẹ́ Babalọlá ló tún gba inú ọgbà ẹ̀wọ̀n tí Délé Fárótìmí náà wà lọ, tó sì bá a sọ̀rọ̀, ṣùgbọ́n tí kò sẹ́ni tó mọ̀ tóun àti Délé Fárótìmí jọ sọ. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé Délé Fárótìmí ó rán Peter Obi láti bá a bẹ̀bẹ̀ nítorí pé ọgbà ẹ̀wọ̀n tó wà ó ti sú. Ṣùgbọ́n fún ìgbà àkọ́kọ́, àwọn èèyàn ti mọ èrò Délé Fárótìmí báyìí o, nítorí pé amòfin ẹ̀, èèyàn agbẹjọ́rò ẹ̀ Tọ́pẹ́ Tẹ́mọ́kùn, ó ti ṣàlàyé tí wọ́n jọ sọ nínú ọgbà ẹ̀wọ̀n. Lásìkò tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels, amòfin Tọ́pẹ́ Tẹ́mọ́kùn jẹ́ kó di mọ̀ pé ìgbà tóun ṣàbẹ̀wò sí Délé Fárótìmí lọ́gbà ẹ̀wọ̀n lẹ́kìtì, ó láwọn jọ sọ̀rọ̀, òun sì béèrè pé ṣóun ló rán Peter Obi láti lọ́ọ́ máa bẹ Afẹ́ Babalọlá tàbí ṣó ti ń rán àwọn èèyàn láti bẹ bàbá Afẹ́ Babalọlá. Níṣẹ́ ló ní Délé Fárótìmí ní bẹ́ẹ̀ nìkẹ́ni bá gbàgbọ́ pé òun lè rán èèyàn tàbí Peter Obi láti lọ́ọ́ bẹ Afẹ́ Babalọlá, ó ní ìjákulẹ̀ lẹ́nu náà jẹ́ fóun nítorí pé wọ́n mọ òun dáadáa ni. Ó lóun dúró lórí ogun tóun sọ, òun ò sì lè bẹ Afẹ́ Babalọlá lálẹ́. Tọ́pẹ́ Tẹ́mọ́kùn wá jẹ́ kó dì mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé Délé Fárótìmí ó ti sú, ó sì ti ń rán èèyàn láti bẹ Afẹ́ Babalọlá, ó ní kò sóòótọ́ nù ẹ̀ o. Òun ti lọ béèrè ọ̀rọ̀ náà fúnra òun lọ́wọ́ Délé Fárótìmí lọ́gbà ẹ̀wọ̀n, ó sì jẹ́ kó di mọ̀ pé òun ò rẹ́nikẹ́ni láti bẹ̀bẹ̀, òun náà ò sì ṣetán láti bẹ̀bẹ̀, ní tí wọ́n bá fẹ́ fòun ṣe kán máa fòun ṣe lọ.